Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV nílé lóko lẹ́yìn odi pátápátá. Mo kì yín, bẹ́ẹ̀ sì rèé, mo lù yín lọ́gọ ẹ̀nà, mo gbóṣùbà kárí fún yín. Àwa tá à ń fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, ìgbésí ayé tiwa náà ní rẹ̀yìn o. Bẹ́ẹ̀ sì rèé, àwa náà máa rí ìlọsíwájú ní gbogbo ọ̀nà nínú ìgbésí ayé wa. Ilẹ̀ Yorùbá yìí ò ní bàjẹ́. Ohun tó ń gborí ẹ̀rọ ayélujára kan lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tó ti gbàlejò àwọn lẹ́kànlẹ́kàn nílùú Ìbàdàn láti fi àdúrà wọnú ọdún tuntun tó ní ṣe pẹ̀lú ìpéjọpọ̀ àwọn èèyàn ńláńlá, eléyìí tí ìjókòó pa àwọn lọ́balọ́ba ìlú Ọ̀yọ́ papọ̀, níbi tá a ti rí fọ́nrán fídíò tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára, níbi tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ti nawọ́ láti kí Olúbàdàn Ọba Abdulrasheed Ládọjà, tí wọ́n gbọ́wọ́ tí wọ́n sì wọ apá ọ̀dọ̀ wọn rárá. Ọ̀rọ̀ yìí, ojú ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ mo fẹ́ ká fi wò ó. Ojú ìwòye tí mo fẹ́ á fi wò ó, ó pín sí bí ọ̀nà méjì sí mẹ́ta lónìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi wo fọ́nrán fídíò yìí délẹ̀, ẹ sì bá mi fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ abala ìrísí comment section, nítorí ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀ o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ jẹ́ òdìlẹ̀, ẹ jẹ́ òdòkó. Àyè ṣì sí sílẹ̀ láti gbé ìpolówó ọjà yín wá. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, èyí lẹ́kàn ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí ó, ọmọ ara kìíní mi màjó méjì, ọmọ ẹrú ní sìn ẹ̀kọ́ kìíní sìn ẹ̀. Yes, now ẹ jẹ́ ká wò ó. Gbogbo àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá pátápátá, àkọ́kọ́ àwa la ní láti jí gìrì o. Àwọn bàbá yìí wọ́n ti bá a débì kan o. Òpin oyè jíjẹ, òpin ọlá níní nílé ayé nílẹ̀ Yorùbá, òun lọ́ba jíjẹ. Èèyàn ò kì í jọba fún sáà kan títí dọjọ́ ọkú ni. Èèyàn wá ní jọba kó lóun tún fẹ́ lọ joyè míì mọ́ láyéláyé. Olórí ipò ni nílẹ̀ Yorùbá. Béèyàn bá ti jọba, ó ti dópin oyè jíjẹ. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á múra o. Káwọn bàbá ìtàwọn bàbá ńlá bàbá wa ti ṣe làwọn bàbá wa bá, káwọn bàbá wa ìtókù kọ́ má tún bà tó kù jẹ́ fún wa. Okay, ṣáájú, before this, Ojú ìwòye àkọ́kọ́, ṣé ká kọ́kọ́ gbà wípé gbọ́nmi sí omi òtó ó tún ti ń ṣẹlẹ̀ láàrin Olúbàdàn àti Aláàfin Ọ̀yọ́? Nítorí pé kó tó di òní, kó tó di àná, kó tó di ìjẹta, òun náà ni gbọ́nmi sí omi òtó ti ń ṣẹlẹ̀ láàrin kábíyèsí ọba Olúbàdàn àti Aláàfin Ọ̀yọ́, níbi tí wọ́n ti ń sọ wípé Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn tó jù lọ, Aláàfin Ọ̀yọ́ àná ló ju Olúbàdàn lọ. Ìyẹn àwọn Aláàfin Ọ̀yọ́ ìlú Ọ̀yọ́ ọ̀gbani, Ọ̀yọ́ àkọ́kọ́. Níbẹ̀ ni wọ́n ti ṣí wa níyè wípé Ọ̀yọ́ pín sí ọ̀pọ̀lọpọ̀, wípé Ọ̀yọ́ ti wà bí Ọ̀yọ́ mẹ́rin sẹ́yìn, wípé Ọ̀yọ́ ọ̀sìn yìí kò tó ẹni àtúbàtà Olúbàdàn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó wà lára àwọn fọ́nrán fídíò kan tí mo gbé jáde nígbà tí ẹni tó jẹ́ national leader OPC tí ó sọ̀rọ̀ lórí rẹ̀ jáde ńgbà náà, tí wọ́n bí ní ìbéèrè ọ̀rọ̀. Níbẹ̀ yẹn ni ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde láti máa gbé Olúbàdàn àti Aláàfin Ọ̀yọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹ má sì gbàgbé wípé ọ̀rọ̀ yìí, Aláàfin Ọ̀yọ́ ló dálẹ̀. Èmi dẹ̀ ti sọ wípé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ là ń rí, a kì í mọ̀ òpin rẹ̀. Àwọn lérò pé àwọn àti Ọ̀nìrìṣà làwọn jọ ń figagbága. Ní ìsinyìí tolúbàdàn ti wọ́ nísìnyìí, àwọn ọmọ Ìbàdàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńgbà náà wípé tẹ́ ẹ bá dẹ̀ rántí wípé nígbà tí kábíyèsí ọba Olúbàdàn máa gorí àpèrè, ìgbà yẹn ni ọ̀rọ̀ iṣu àjẹ chairman ti Councils of Obas ní Ọ̀yọ́, àjẹ́ ló bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde, níbi tí wọ́n ti sọ pé Aláàfin Ọ̀yọ́ ló gbọ́dọ̀ jẹ́ permanent chairman, tí wọ́n dẹ̀ sọ pé rárá o, it must be a rotational thing, tí wọ́n gbọ́dọ̀ máa rotate ẹ̀ láàrin àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ló wà ń bẹ̀ o: Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti Aláàfin Ọ̀yọ́. Mo wá ṣàkíyèsí nǹkan kan. Nǹkan kan lèmi kọ́kọ́ ṣàkíyèsí. Mo rí wípé ìbáṣepọ̀ nínú ayẹyẹ yẹn o, ìbáṣepọ̀, ìbásọ̀rọ̀pọ̀, the rapport láàrin Olúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ó flow dáadáa ju Aláàfin Ọ̀yọ́ lọ. Mo rí ìjókòó Aláàfin Ọ̀yọ́ bíi ìjókòó isolation, they feel lonely. Èmi ò tí ì rí àpéjọpọ̀ tó dà wọn àti lọ́balọ́ba papọ̀, táwọn lọ́balọ́ba náà tó ń pẹ̀lú jọ rẹ́rìn síra wọn, jọ sọ̀rọ̀, jọ gist pẹ̀lú ara wọn. Mi ò tí ì rí o. Mo ti sọ òbójúwòye bíi méjì. Ẹ jẹ́ ká wá wo ohun tó ṣẹlẹ̀ yẹn gangan. It is likely not to be intentional. Ó ṣeé ṣe kó má jẹ́ nǹkan tí kábíyèsí ọba Olúbàdàn tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ já wo, ká farabalẹ̀ wo fọ́nrán fídíò yìí. Ẹ rí wípé nígbà tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́, wọn ò sọ̀rọ̀, wọn ò kí Olúbàdàn, wọn sọ pé aláyélúwà, ẹ káàbọ̀. Wọn ò sọ̀rọ̀ to call attention of ẹni tẹ́ ń kí, ẹni tẹ́ ń kí, ẹ kọ̀ náwó sí ni, ẹ ò sọ̀rọ̀ débi wípé aláyélúwà, mò ń kí yín o. Tó bá sì jẹ́ pé Olúbàdàn lẹ fẹ́ sọ ni, Olúbàdàn, mò ń kí yín o, ẹ káàbọ̀. Ẹ ṣàkíyèsí, wọ́n kàn náwó ni. Olúbàdàn lè má snob, wọ́n lè má snob. I am very sure. Ẹ rí wípé Olúbàdàn wọn ò wo bẹ̀ yẹn rárá rárá rárá. Ẹ jẹ́ ká ra farabalẹ̀ wo fídíò yẹn, ká analyze ẹ̀. Tí Olúbàdàn bá snob kábíyèsí sà, èmi á sọ wípé ẹ bá ti máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe farabalẹ̀ wo fọ́nrán fídíò yìí to analyze it, Olúbàdàn ò snob o. Kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́, àwọn ni wọ́n sọ̀rọ̀ pẹ̀lú nínú ọwọ́ pẹ̀lú wọn o. Èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ mi, tẹ́ bá rí wíwọlé Olúbàdàn, ààyè ibi tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà, ibẹ̀ ni wọ́n bá wọlé. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wà ní edge, wọ́n lè bá bẹ̀ yẹn wọlé náà, ṣùgbọ́n àbáwọlé ọ̀nà gangan, àwọn tí wọ́n ti ń kíbọ̀, gbogbo àwọn ọbẹ̀ yẹn ni wọ́n ń kíbọ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti wà lórí ìjókòó, àwọn lọ́kọ́kọ́ dé. Aláàfin Ọ̀yọ́ dé. Gbogbo àwọn èèyàn ní tí ń kí Olúbàdàn nígbà tí Olúbàdàn máa dé gbẹ̀yìn. Olúbàdàn dẹ̀ ń kí everybody tí wọ́n fi lọ jókòó sórí ìjókòó wọn. Nínú ọwọ́ tí Aláàfin Ọ̀yọ́ nawọ́, immediately tí Aláàfin Ọ̀yọ́ nawọ́ tí Olúbàdàn ò gba ọwọ́ wọn, ẹ rí i pé Aláàfin Ọ̀yọ́ káwọ́ padà, wọ́n dẹ̀ face front. Kábíyèsí ọba Ọ̀wádé, kábíyèsí sáà kádó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ikú bàbá yèyé. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá, à ń bẹ̀ yín ni à ń rọ̀ yín. Gbogbo ogun kọ́ lèèyàn ń jà, gbogbo nǹkan kọ́ lèèyàn sì ń sọ dògún. Irú àpéjọpọ̀ báyẹn tẹ́ ẹ náwó sí Olúbàdàn tí wọn ò gbà yẹn, ẹ tọ́ wọn ni. Onírìṣà ó máa tọ́yàn ni, tàbí kó dì mọ́yàn, tàbí kó fàyàn. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán fídíò tó jẹ́ wípé ẹni tí Onírìṣà fẹ́ kí ó kẹ̀yìn sí, Onírìṣà ló máa fọwọ́ tọ́. Onírìṣà ò ní snob. Ẹ wá nawọ́ sí wọn, wọn ò gbà. Ẹ tún ní àǹfààní àti aláyélúwà kábíyèsí, mò ń kí yín. Àwọn gan ló máa wá padà wá sọ̀yàyà mọ́ yín, even though tí wọ́n bá wá ti wá ní nǹkan nínú, bóyá àwọn náà ti níjà kan ti tẹ́lẹ̀. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní wá máa gbé ìtàn jáde ní ìsinyìí, a ò ní ìdí ẹ̀ o. Ẹ kàn jẹ́ ká analyse ọ̀rọ̀ yìí ni o. Ceremonial ọba òun ni Olúbàdàn, Aláàfin Ọ̀yọ́, àwọn ń dádé ń ran wọn ni, a ò ní ìdí ẹ̀. A tún bẹ̀rẹ̀ báyìí o. Ìsìn nǹkan la ṣẹ̀ máa mọ̀ ẹ́ pé ceremonial ọba ni wọ́n ń jẹ nìbàdàn. Bẹ́ẹ̀ bá ní wọn ò nádé ńbàdàn, ogun kó bàdàn rí ṣá o. Bí bá ń ṣe lọ́pẹ́lọpẹ́ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá míì á ti di gbàgbé o. Ilẹ̀ Ọ̀yọ́ gan á ti di gbàgbé, nítorí pé Ìbàdàn ní ń jagun fún wọn. Àwọn balógun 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 ní ń bẹ nílùú Ìbàdàn. Àjàyí, Kúnmí, Ògúnmọ́lá àti bẹ́ẹ̀ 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 lọ. Mò ń bẹ̀ gbogbo wa, gbogbo àwa tá a jẹ́ ọmọ kóòtù òjìrì, gbogbo àwọn ọmọlẹ̀ Yorùbá pátápátá, ẹ dákun, ẹ dábọ̀. Bàbá ti rí àwọn nǹkan yìí, àkíyèsí ni ẹja máa pè wọ́n lọ́ba lọ́ba wá sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba pátápátá, mo fẹ́ rawọ́ bẹ̀ yín o. The only dignity, àpọ́nlé tó kù fún ilẹ̀ Yorùbá, òun ni ìtẹ́ ọba o. Ẹ má wàá jẹ́ kí àpọ́nlé yìí kó lọ tán fún wa o. Ẹ má jẹ́ àpọ́nlé yìí ká pàdánù rẹ̀. Ẹ wo Ìṣọ̀lá, èmi sọ yìí, mo dákẹ́ náà. Ọ̀nà má jẹ́ adákẹ́ lékú lọ́wọ́ o, àtẹ̀yìn olólùfẹ́ wa náà. Títí dìgbà tá a fi pàdé, ẹ bá ń fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Bẹ́ẹ̀ sì rèé, ẹ jẹ́ kó délé ẹjọ́ òdòkù, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ síbẹ̀. Ẹ̀yin náà ẹ fojú wòye yín wò ó. Ohun tá a bá jọ wò gígùn báyìí náà ní ogún. Ire ayọ̀ àtàláfíà la fi pàdé láṣọba mi òkè. Láyọ̀láyọ̀ lápàdé. Ó dàbọ̀.
Bless you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá òun.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé mi.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.